Èyí ni ìkìlọ̀ ńlá tí Lateef Adédìméjì àti aya rẹ̀ tí wọ́n mọ̀ gbé sórí ayélujára jàǹtó pẹ̀lú tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbé káàkiri nípa wọn o. Lẹ́yìn tí aya rẹ̀ bí ìbẹ́ta, ọ̀rọ̀ ńlá ti jáde o, tí àwọn méjèèjì sì ti bọ́ síta wá sọ̀rọ̀ lórí ayélujára. Bákan náà, wọ́n ti sọ̀rọ̀ lórí ètò ìkómọjáde yàtọ̀ sí ìròyìn òfegè eléyìí tí àwọn èèyàn ń gbé káàkiri lórí ayélujára o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ àwọn òṣèré yìí, ẹ farabalẹ̀, ẹ wá gbọ́ tuntun, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu àwọn òṣèré gbajúgbajà wa, bàbá àtìyá. Bẹ́ẹ̀ tá o tọ́ tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀ làwọn olólùfẹ́ wọn sì fi jó pàdé wọn. Èyí lohun tó sọ lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀rọ̀ Ọdúnládé àti Dámilọ́lá Òní ti padà di wàhálà ńlá lórí ayélujára o, látàrí báwọn èèyàn ṣe ń drag Mama Dífọ̀, ìyá ya Ọdúnládé Adékọ́lá lórí ayélujára, tí wàhálà ńlá sì ti so. Kì í gbọ́, kì í gbà, wèrè sún wèrè sún, bí wèrè bá sún kò gírí, yóò yíjú padà ní o. Èyí lohun tó sì ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ náà lọ́wọ́lọ́wọ́ lórí ayélujára. Ǹjẹ́ ẹ̀yin náà wá ti gbọ́ ìkìlọ̀ ńlá eléyìí tí Kẹ́mi Tí tóun náà fi síta lórí ayélujára fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá, àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ àtàwọn tó súnmọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n? Kẹ́mi Tí mọ̀ ti fárígà lórí ayélujára. Ǹjẹ́ kí ló bí wàhálà eléyìí sílẹ̀? Orí ayélujára ti dàrú pẹ̀lú ọ̀rọ̀ tí Kẹ́mi Tí bọ́ síta wá sọ yìí. Ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀rọ̀ Jayé Kùtì àti Pasuma olórin ti kúrò lọ́rọ̀ ojú lásán àtẹ̀rẹ́ o. Àwàdà kẹ́ríkẹ́rí làwọn èèyàn kọ́kọ́ ń pè é, àfi bí Jayé Kùtì ṣe bọ́ sórí ayélujára báyìí láti fi ìwé pe àwọn olólùfẹ́ rẹ̀ wá síbi wedding wọn àti 10 years anniversary tó lóun fẹ́ ṣe o. Èyí lohun tó sì kọ sínú ìwé ìpè sí ibi àpèjẹ ọ̀hún. Ẹ̀yin olólùfẹ́ wa pátá, ẹ fìdílé nǹkan, ẹja jọ jẹ̀gbádùn ròyìn tá a gbé wá lọ́jọ́ tòní. Lórí ọ̀rọ̀ Kẹ́mi Tí, Olúwakẹ́misọ́lá Àpèsìn, gbajúgbajà òṣèré lẹ́wà ni, pẹ̀lú ìkìlọ̀ ńlá eléyìí tó fárígá gidigidi, tó faraya, tó sì bọ́ síta wá sọ lórí ayélujára. Ọ̀rọ̀ eléyìí mà lágbára, tó sì mi ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ láyà wípé ọ̀rọ̀ eléyìí tí Kẹ́mi Tí bọ́ síta wá sọ yìí tọ́ ó ń fi àkíyèsí lóòótọ́. Kẹ́mi Tí ló bọ́ sórí ayélujára tó sì jẹ́ kó yé gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ pátápátá, pàápàá gbogbo àwọn alájọṣiṣẹ́ wọn papọ̀ nínú eré, àwọn tó jọ jẹ́ art to art papọ̀, àwọn tó jọ ń kópa nínú eré, àti gbogbo àwọn tó máa ń nífẹ̀ẹ́ rẹ̀ láti pè wá sóde ìnáwó, àwọn tó nífẹ̀ẹ́ rẹ̀ láti pè sóde ìwájẹ́. Ó ní ẹ wá gbọ́ o, ó tó gẹ́ẹ́ báyìí kóun máa fi owó ńláńlá raṣọ, òun ó wá síbi ìnáwó yín. Ẹlòmíràn ta aṣọ ẹbí ní 500,000, ẹlòmíràn ta aṣọ ẹbí ní 800,000, ètò tiẹ̀ wá kéré jù tóun rà rí 300,000 ni. Òun ó wá déwájú yín níbi òde lọ́jọ́ náà lọ́hùn, nígbà tóun bá múra tóun ró dẹ́dẹ́ tán, ẹ wàá máa gbé small chops, puff-puff, kókóró, sweet, chewing-gum wá síwájú òun. Ó ní ẹ mọ̀ tún dánrú ẹ̀ wò lásà mọ́ o. Ó ní ara ń kan gásà o. Bẹ́ẹ̀ ni gbogbo wa mọ̀ bọ́rọ̀ orílẹ̀-èdè ṣe rí. Ìwọ tó bá mọ̀ pé ò tí ì tó náwó ṣe, má wulẹ̀ pè mí kí n wá ra aṣọ ẹbí pẹ̀lú owó ńláńlá tọ́. Bẹ́ẹ̀ bá sì ti ń débi òde ọ̀hún tẹ́ ń set table, ẹ kọ orúkọ mi síbi àga tèmi, kẹ́ ẹ sì sọ fáwọn tí ọmọ gbóúnjẹ wọlé pé tọ́ oúnjẹ Kẹ́misọ́lá Àpèsìn rí o, kẹ́ ẹ mọ gbé wá lóríṣiríṣi ni. Bí mo bá ṣe fowó ńlá ra aṣọ sí lọ́dọ̀ yín, ìní ẹ ṣe ṣètọ́jú mi sí o. Tọ́ èyí lohun tí Kẹ́misọ́lá Àpèsìn, gbajúgbajà òṣèré lẹ́wà nì, bọ́ síta wá ṣèkìlọ̀ fún àwọn olólùfẹ́ rẹ̀ tí ń pè sí òde o. Tọ́ ojú ọ̀tọ̀ làwọn èèyàn fi wo ọ̀rọ̀ yìí. Àwọn kan ní ìgbéraga ni Kẹ́mi Tí ń ṣe, bẹ́ẹ̀ làwọn mìíràn wípé tọ́ ẹnu ẹni lèèyàn fi máa kọ́ méje o. Béèyàn bá fowó ńlá ra aṣọ lóòótọ́ tó sì tún bọ́nú ọkọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Èkó wa yìí.
Tí ó dọ̀pọ̀ máa ń mú lóríṣìíríṣìí, tó tún wá débi ìnáwó yín tẹ́ ń gbé small chops wá bá a nígbà tó bá múra dẹ́dẹ́, tó múra dẹ́dẹ́, tó kàn dúdú, tó wé gèlè, tó wá bàtà tó má tiẹ̀ sí, tó sì tún múra láti ná lóde lówó, tẹ́ ẹ̀ wá fún lóúnjẹ gidi. Ọ̀yọ́ sọ̀rọ̀ lóòótọ́. Ẹ já mọ èròǹgbà tiyín, ẹ̀yin tẹ́ bá jólólùfẹ́ Kẹ́mi Tí Àpèsìn ní abẹ́ fọ́nrán yìí. Ẹ já mọ èròǹgbà tiyín náà pẹ̀lú ọ̀rọ̀ tí Kẹ́mi Tí bọ́ síta wá sọ yìí. Ìyẹn lórí ọ̀rọ̀ Jaiye Kútì àti Pasuma, gbajúgbajà olórin wa ni. Àwàdà tí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ń pè é lẹ́nà bí oṣù mélòó kan lẹ̀ yìí tí Jaiye Kútì àti Pasuma ti ń gbóríṣiríṣi àwòrán jáde, wọ́n ń gbóríṣiríṣi fọ́tò, bẹ́ẹ̀ ni wọ́n ń lọ́ mọ́ra wọn tán sì ń dì mọ́ra wọn. Àwàdà la pé o, ó ti dòótọ́ báyìí o, torí níṣe ni Jaiye Kútì ti bọ́ sórí ayélujára báyìí láti fi ìpè sí wedding rẹ̀, òun àti Alábí Pasuma, sórí ayélujára. Ó ń fi tìfẹ́tìfẹ́ pé gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá. Kódà àwọn èèyàn mú ní kékeré, torí Jaiye Kútì ti fi account number àti àdírẹ́sì ibi ìpèjẹ ọ̀hún, ó ti fi síta lórí ìkànnì rẹ̀ o. Báwọn èèyàn ṣe wá l'account number aṣọ ẹbí làwọn èèyàn ti ń pariwo pé tọ́ àwàdà mọ̀kọ́ ní Jaiye Kútì mọ̀ mú kínní yìí. Bá a ṣe rò wípé tọ́ àwàdà lòun àti Alábí Pasuma ń gbìyànjú àti ṣe, àbí wọ́n ń ṣe skit ni, àbí wọ́n ń ṣeré ni, àbí wọ́n mú wọn ṣeré ni. Ọ̀rọ̀ tí ó ń jọrọ́ ń jọrọ́, ó ti dòótọ́ báyìí o, torí níṣẹ́ ni Jaiye Kútì ti bọ́ sórí ayélujára tó sì ti fi ìpè sí bíi 10 years anniversary tó lóun fẹ́ ṣe pẹ̀lú Pasuma, ó ti fi sórí ayélujára. Tọ́ ẹ̀yin olólùfẹ́ Jaiye Kútì àti Pasuma, àmọ̀kú ojú lọ́nà lọ́tún lọ́sì, gbogbo wa pátápátá yóò sojú wa ọjọ́ náà, àpèdébù ò ní bọ́jọ́ náà. Ẹjá mèròǹgbà tí nípa èyí tí tó ń ṣẹlẹ̀ lórí ayélujára nípa Jaiye Kútì àti Alábí Pasuma náà lọ́wọ́lọ́wọ́ o. Lórí ọ̀rọ̀ Ọdúnládé Adékọ́lá àti tí Dámilọ́lá Òní dánwò tẹ́ ń wò lójú fọ́nrán yìí lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ yìí mọ̀ ti di wàhálà ńlá lórí ayélujára. Àwọn olólùfẹ́ Ọdúnládé Adékọ́lá sì ti faraya ní gidi sàn-án. Kí sì nìdí tán fi faraya? Ọmọkùnrin kan ló gbé jáde lórí ìkànnì rẹ̀, ara àwọn blogger kan ni. Ó ní ẹ wo fọ́nrán eléyìí tí Ọdúnládé Adékọ́lá àti Dámilọ́lá Òní ń dánwò yìí. Ó lára àwọn nǹkan tí aya Fẹ́mi Adébáyọ̀ tí ò lè fara mọ́ rèé o, tí aya yìí fi kópò lọ́dẹ̀dẹ̀ rẹ̀ tí fi ń bínú sí Fẹ́mi Adébáyọ̀. Ó lóun gan-an ni Ọdúnládé Adékọ́lá ń dánwò yìí, tí ò sì sí baba ńlá ẹnìkan tí ó yẹ̀ lọ́wọ́ rẹ̀ wò. Làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní lọ lu ìyá dífọ̀, ìyẹn aya Ọdúnládé Adékọ́lá, lẹ́nu gbọ́rọ̀ pé ìwọ ṣe wá tutù bí omi àmọ́ báyìí, sóòrò àwọn oríṣiríṣi tọkọ rẹ̀ ń dán wò ni. Lóòótọ́ àwọn èèyàn ti máa ń pariwo pé wèrè sún, wèrè sún, ọjọ́ tí wọ́n bá sún wèrè kan gírí, tó bá yíjú padà, wàhálà ńlá, wàhálà ńlá gidi sàn-sàn ìní yóò so. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé oníwà tútù bí àdàbà lóòótọ́ ni aya Ọdúnládé Adékọ́lá? Ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ Jésù ni. Wọ́n ní àgbọ̀ búburú lẹ́nu rẹ̀ rí nígbà kan. Tọ́ aya Ọdúnládé Adékọ́lá fọ́hùn o, bẹ́ẹ̀ ni ò wí ohunkóhun. Báwọn èèyàn ṣe ń drag ẹ̀ tó pé à ṣé kò rọ́kọ rẹ̀ ni, ṣé kò rí tí ń dánwò ni, irú kátikàti wo nu, ta ló jẹ́ gbarú ẹ̀, kíní kankan, ṣé kò mọ tí ń ṣẹlẹ̀ ni, mọ́mọ́jẹ́ wọ́n tàtẹ̀yìn gbérú ẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ sí ìyá Dífọ̀ létí. Kàkà kọ́mọbìnrin yìí sì bínú, kàkà kọ́mọbìnrin yìí sọ̀rọ̀, kàkà kọ́mọbìnrin yìí sọ ohunkóhun, ó tún kọ́ bẹ́ẹ̀ ni wípé òun àtọdúnládé Adékọ́lá, ìyẹn ọkọ òun tóun bímọ òun fún un, títí láé làwọn jọ wà, kò sì sí tó lè yọ ìfẹ́ rẹ̀ kúrò lọ́kàn òun. Làwọn èèyàn bá ní ó parí. Bẹ́ẹ̀ làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn blogger yìí ṣépè pé ẹ yé, ẹ mọ̀mọ̀ da ìdílé Ọdúnládé Adékọ́lá náà rú. Bẹ́ẹ̀ ṣe sọ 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 tẹ́ ẹ ṣe dàdílé Fẹ́mi Adébáyọ̀ rú, ẹ̀yin lẹ́jọ́ ọmọbìnrin ọkà padà kẹ́rù rẹ̀ kúrò nílé tá a sì ráàrin wọn tò di wákàtí tá à ń sọ̀rọ̀ yìí. Ǹjẹ́ bẹ́ẹ̀ náà lẹ fẹ́ da lé Ọdúnládé Adékọ́lá náà rú ni? Ọ̀rọ̀ yìí bọ́ sórí ayélujára tó kálukú wá ń ya bátá ní ọ̀rọ̀ náà bí wọ́n ṣe rí ọ̀rọ̀ náà sí.
Tọ́ ẹ̀yin olólùfẹ́ Ọdúnládé Adékọ́lá, number one, ẹgbọ́n ṣe ń tọ́dúnládé Adékọ́lá ń dánwò sódà. Ẹlẹ́ẹ̀kejì ni wípé, ṣé gbogbo nǹkan náà la lè pè ní acting àti skit? Then ọ̀rọ̀ ọmọbìnrin yìí tí ò sọ̀rọ̀ lórí ayélujára, ìmọ̀ràn wo lẹ́yìn lè gba ìyá dífọ̀? Èyí lóhun tó tún lọ lórí ayélujára tọ́pọ̀lọpọ̀ àwọn èsì tó ń jẹ lẹ́nu yànmùyànmù lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí. Ta ni tọ́ ó di dandan ká mú wá sí ti ìgbé ẹ̀yin olólùfẹ́ tiwa náà pẹ̀tọ́. Èyí lọ́rọ̀ títí tó ń lọ nípa Ọdúnládé Adékọ́lá náà, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń sọ lọ́tùn-ún lósì. Ta ní ká mú wá sí ti ìgbé ẹ̀yin náà? Ẹ jẹ́ ká mọ èròǹgbà tí lábẹ́ fọ́nrán yìí pẹ̀lú tẹ́yìn nílé èròǹgbà gangan pẹ̀lú tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Lórí ọ̀rọ̀ Lateef Adédìméjì, bàbá àti ìyá àbẹ̀ta, tayọ̀tayọ̀ tìdùnnú tìdùnnú ní gbogbo àwọn ọ̀gọ̀rọ̀ àwọn òṣèré wa fi ń rọ́ lọ sílé wọn lọ́wọ́lọ́wọ́ báyìí o láti lọ kí wọn. Bẹ́ẹ̀ ni Lateef Adédìméjì àtaya rẹ̀ náà sì ti bọ́ síta báyìí láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ pátápátá eléyìí tí wọ́n ń gbàdúrà fún wọn, àwọn tí wọ́n ń bú wọn lórí ayélujára gan-an pàápàá, gbogbo àwọn tó sọ̀rọ̀ sáya rẹ̀ pátápátá pé hàn akọ ọ̀bẹ́pẹ ní ọ́ kínní kankan, gbogbo àwọn tó gba Lateef mọ̀ràn nígbà náà lọ́hùn wípé kí Lateef fẹ́ aya mi lé, bóyá tó bá fẹ́ aya mi lé pé orí ọmọ ní mọ́ ń pọ̀ mọ́ wáyé. Lateef dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá lẹ́yọ kọ̀ọ̀kan. Ó fi ìdùnnú rẹ̀ hàn bí àwọn èèyàn ṣe ń bá a yọ̀ pé ah, láṣẹ Èdùmàrè, gbogbo ẹ̀yin tẹ́ ń worú oore báyìí náà lọ́wọ́ Elédùà, gbogbo ẹ̀yin tẹ́ ń worú oore báyìí fáwọn ọmọ yín, ó ní gbogbo yẹn pátápátá lọ́lọ́run náà dá lóhùn, kò sẹ́nìkan tó lè ṣèyí àfọlọ́hun ọba. Bẹ́ẹ̀ náà ló jẹ́ kó yé gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé òun mà dúpẹ́ fún ìfẹ́ tí wọ́n fi hàn pẹ̀lú Instagram page táwọn sí fáwọn ọmọ àwọn yìí. Kò tí ì pé wákàtí 24 táwọn sí ìkànnì Instagram fáwọn ọmọ yìí láì tí ì fi nǹkan kan sórí ẹ̀, èèyàn more than 98,000, close to 100,000 follower ń ló ti tẹ̀lé àwọn lórí ìkànnì yìí láì jẹ́ pé àwọn tẹ̀tí fi fọ́tò àwọn ọmọ yìí sórí ẹ̀. Èyí ṣàpẹẹrẹ àwọn ìfẹ́ ńlá àti bí àwọn èèyàn ṣe fẹ́ràn àwọn dáadáa sí. Ah, Lateef àti aya rẹ̀ dúpẹ́ gidigidi, tínú rẹ̀ sì dùn pẹ̀lú bí àwọn èèyàn ṣe fi ìfẹ́ ńlá yẹn hàn wọ́n pé ah, àwọn sí ìkànnì Instagram fáwọn ọmọ àwọn láì tiẹ̀ tí fi fọ́tò kankan síbẹ̀. Ó ní kèèpé wákàtí 24, ẹ wá wo thousands of people tó ń bẹ̀rẹ̀ sí ní follow àwọn. Eléyìí fi ìfẹ́ ńlá hàn àti ìdùnnú pé lóòótọ́ àwọn ènìyàn fẹ́ràn àwọn lóòótọ́ o. Ṣẹ́ẹ̀sì gbàgbé wípé láìpẹ́ yìí ìní Mọ̀bímpé náà pe àkíyèsí àwọn ìyá lọ́jà kan eléyìí tí wọ́n ń dunnú lọ́jà, tí wọ́n ń há kòkì fáwọn èèyàn láì jẹ́ pé Mọ̀bímpé gan mọ̀ sí i. Wọ́n há kòkì fáwọn ọmọ àwọn bímọ, àwọn bímọ, olólùfẹ́ àwọn lórí ayélujára bímọ, ó bí bẹ́ẹ̀ ta o. Tí Mọ̀bímpé ní kí wọ́n bá wọn wá àwọn ìyá yẹn pé ó di dandan kan farahàn níbi ètò ìkómọjáde àwọn ọmọ àwọn. Pàápàá wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìkómọjáde pé lórí ọ̀rọ̀ ìkómọjáde, àwọn ò jẹ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ àwọn mọ̀. Ẹ yé tẹ́tí sí oríṣiríṣi ìròyìn òfegè eléyìí tí àwọn èèyàn sì ń gbé káàkiri orí ayélujára. Ṣé àwọn oríṣiríṣi làwọn èèyàn ti ń sọ nípa àkómọ pé hàn ọ́ọ̀lù báyìí la lò, nǹkan báyìí la fẹ́ ṣe, eléré báyìí ní ń bọ̀. Kódà àwọn kan tẹ̀ ti ń sọ wípé wọ́n ń gbé sí Wàsíù Àyìndé létí gan pé Wàsíù Àyìndé àti Pàsúmà wọ́n gbọ́dọ̀ wà ń bi ìkómọjáde yìí. Tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ Lateef ẹ̀ mọ́ tẹ̀tí sí ròyìn òfegè, gbogbo bí gbogbo ọba ṣe lọ lórí ìkànnì òun, ó di dandan kí òun fi tó gbogbo ẹ̀yin olólùfẹ́ òun pátápátá létí. Ó ní ẹ má tẹ́tí sí ọ̀rọ̀ ìròyìn òfegè kankan mọ́ lórí ayélujára pẹ̀lú oríṣiríṣi táwọn èèyàn ń sọ. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ pátápátá tó sì fi ìdùnnú rẹ̀ hàn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn òṣèré wa pátá, kò sẹ́ni tó wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí tí ò tí ì délé Lateef Adédìméjì, tó sì lọ́ọ́ fi ìdùnnú wọn hàn pé ah, Lateef Adédìméjì, ó kú àròsọ, Ó jàjàbọ́. Bẹ́ẹ̀ ni wọ́n kí Mobímpé náà pé obìnrin ni ọ́. Èyí lọ́wọ́ jẹ́ kó di mímọ̀ fún wọn wípé ṣé ẹ mọ̀ wípé àwọn crew Lateef Adédìméjì gan gbìyànjú. Gbogbo ìgbà tí Lateef Adé Mobímpé tó wà nínú oyún pẹ̀lú eré kan tó ṣe pẹ̀lú oyún kan báyìí táwọn èèyàn ń bú gbogbo gbà, àṣoyún gidi ní bẹ́ẹ̀ nínú Mobímpé. Gbogbo ìgbà yẹn àwọn èèyàn jáde síta, wọ́n wá sọ̀rọ̀ sí Mobímpé pé ṣé wọ́n tó yẹ kó ọmọ wọlé àdúrà ló ń ṣe rí olóyún, ṣerú ẹ̀ wọ́n fi ń ṣe rí olóyún níwọ̀n tó yẹ kó ọmọ sun kó káàkiri, kó wá orí òkè kan gbà lọ, àbí kó wá ọ̀dọ̀ àwọn àáfàá kan lọ bá sí kí wọ́n máa súre fún ọ láàárọ̀ láàárọ̀. Àṣé oyún gidi ní bẹ́ẹ̀ nu Mobímpé gbogbo ìgbà yẹn tẹ́nikẹ́ni ò sì mọ̀. Ah! Ìdùnnú àtayọ̀ ló fi jáde síta tó sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ pátápátá. Èyí la rí gbọ́ tí sì tó ń já rìnrìn lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí. Ta ni ó di dandan ká mú wá sí ti ìgbé ẹ̀yìn olólùfẹ́ tiwa náà. Ẹ já mọ èròǹgbà pẹ̀lú gbogbo ohun tí a sọ kalẹ̀ yìí o lábẹ́ fọ́nrán yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Jaiye Kuti ni, ẹ̀yin olólùfẹ́ Ọdúnládé Adékọ́lá, àbẹ́yìn olólùfẹ́ Kẹ́mi tí Lateef Adédìméjì, ọ̀rọ̀ láti sọ kalẹ̀ yìí, ìròyìn tó ń káàkiri ayélujára láti mú wá sí ti ìgbẹ̀yìn tiwa yìí náà. Ẹ jẹ́ ká mọ èròǹgbà tiyín, ẹ jẹ́ ká mọ ìtẹ́yìn lérò nípa àwọn tí a mú wá sí ti gbọ́yìn lábẹ́ fọ́nrán yìí. Ẹ ṣé o, a mọ̀ lóore, a sì dúpẹ́ gidigidi. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti tẹ̀lé wa pátápátá lórí ìkànnì yìí, àá kìí sowó wọn gbà ń bẹ, ẹ tẹ subscribe button kẹ́ ẹ sì tẹ̀lé wa, kẹ́ ẹ lè bá tó máa jẹ̀gbádùn àwọn mùkúnnù ròyìn yìí ní gbogbo ìgbà tá a bá ti mú wá sétí ìgbọ̀yìn lórí ìkànnì yìí. Ẹ ṣé púpọ̀ o, ẹ kú ìfarabalẹ̀ látòórọ̀.